Ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n. Adarí ilẹ̀ North Korea Kim Jong-un kò lọ́rọ̀ gbọ́. Ìṣesí àti ìhùwàsí ọkùnrin ọ̀hún pẹ̀lú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú adarí ilẹ̀ Russia ṣeéṣe ó yọrí sí ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta níbàámu pẹ̀lú àfojúsùn àwọn àwòrán-ṣàṣà àti àtúpalẹ̀ nídìí ọ̀rọ̀ òṣèlú. Ó lè kú ogun jẹ́rùjọ́ ẹlẹ́ẹ̀kejì lèyí ni àbí báwo? Ojú ogun le, ẹ̀jẹ̀ sàn, ògùn wọn ń ké lákọlákọ, àwọn aráàlú wọn ti rí bọgbó, èrò ọ̀nà wọn ti rí bọ̀gbẹ́, ará ilé òrárá oko, ọlọ́mọ òmọmọ, ọ̀rọ̀ dẹni orí yóò dilé ní Sabon Birni sí Shinkafi ìlú Sokoto. Èṣù tapo sí lẹ́yìn iléeṣẹ́ ológun ilẹ̀ wa àti adarí ikọ̀ lọ̀tẹ̀ Bello Turji. Iléeṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà àwọn tí wọ́n ní lọ́kàn láti ṣe Bello Turji bolẹ̀ torí pé galegale ọkùnrin ọ̀hún ó ti ń kọjá bó ṣe yẹ. Èèmọ̀ rẹ̀ o, ládùúgbò Wárewá nípínlẹ̀ Ògùn, abilékọ Mákindé àtọkọ rẹ̀ wọ́n finú wénú, wọ́n bá jẹ́wọ́ awakọ̀ wọn. Ó dọ́gbọ́n ṣe bẹ́ẹ̀, ó wa ọkọ̀ wọn lọ, àtọkọ̀ àtawakọ̀ wọn ò rí kankan nínú àwọn méjèèjì. Ọ̀rọ̀ ọ̀hún ó dáa pọn. Ayé lé o, ìbòsí o, ọwọ́ tẹ Samuel Ani, ó fi ẹ̀yìn ọmọ ọdún 14 balẹ̀, ó ṣeé ṣe kó ti fẹ́ra kù. Iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀ ọgbà bẹ́ẹ̀, ọmọkùnrin ọ̀hún ó ti di èrò ilé ìwòsàn, wọ́n lọ yẹ̀ wò bóyá Samuel Ani ó ti sọ di abara méjì ẹ̀dá. Ẹjẹ́ máa mú ìròyìn ọ̀hún wá sí etí gbọ́yìn ní ọ̀kan ọ̀jọ̀kan. Ogun ti dé, èèmọ̀ wọ̀lú. Bello Turji ó pe ṣoṣo, ó sì rí ṣoṣo ní Sabon Birni nípínlẹ̀ Sokoto. Oríléeṣẹ́ ológun ilẹ̀ wa wọ́n ní kí ló ṣubú ti àwọn, wọ́n ní kí ni Bello Turji tilẹ̀ fẹ́ rẹ̀ pè náà tó ní agbára ju iléeṣẹ́ ológun ilẹ̀ lọ ní àbíbáwo? Lánàá, Bello Turji ó gungi kọjá ewé, ojú rẹ̀ ó rí àtàlátà. Bàbá àlàrúbá àti àwọn ọmọ ogun rẹ̀ wọ́n fìrù fọ́nà. Kódà ogun tànà ó jálumọ́ nínú Sabon Birni, alárè jẹ̀rá, nǹkan sì gbé nǹkan hánu, ìró ìbọn oorun kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ìfẹ́ àfọwé ẹni orí yọ dilé. Lánàá ọ̀rọ̀ dìbò lọ yà omi. Bello Turji àti àwọn ọmọ ogun rẹ̀ oníléeṣẹ́ ológun ní Nàìjíríà wọ́n kọjú ogun síra wọn. Ń ṣe ni ògùn ló ń ké lálálá, ariwo sọ òkìkí kan, kódà ipò bolẹ̀ rẹpẹtẹ ni. Gẹ́gẹ́ bí ròyìn bó ṣe gbé, àfojúsùn iléeṣẹ́ ológun ilẹ̀ yìí ni láti sá ikọ̀ lọ̀tẹ̀ Bello Turji lulẹ̀ bíi ìtì ọ̀gẹ̀, torí pé ọjọ́ pẹ́ tó ti ń da ìlú rú, àti pé gàlégàlé Bello Turji àtàwọn ogun kùsàǹgbà rẹ̀ yìí, wọ́n ní wọ́n ti rí ara wọn o gẹ́gẹ́ bí Alpha àti Omega ní Sokoto. Ìdí sì rèé tí iléeṣẹ́ ológun Nàìjíríà fi wò pé ó yẹ kí wọ́n sọ òkè wọn dilẹ̀, torí pé agbára wọn ó ti ń pọ̀ jù, dùndún wọn ó sì ti ń látà kọjá bó ṣe yẹ. Gẹ́gẹ́ bí ó ṣe wí lásìkò tó ń bá oníròyìn sọ̀rọ̀, ọ̀kan pàtàkì lára àwọn àwòrán ṣàṣà nídìí àtúpalẹ̀ ọ̀rọ̀ òṣèlú àti ọ̀rọ̀ tó ń lọ, Abdulsalam Suleiman Uguagbe, ní ogun ìtìlẹ̀ àti iléeṣẹ́ ológun ilẹ̀ yìí tó gbé ti Bello Turji àti àwọn ikọ̀ lọ̀tọ̀rẹ̀ ọ̀hún tábálẹ̀ taboko ni o. Ó ní ètò ìrìnnà ó dojúrú bẹ̀rẹ̀ láti Shinkafi lọ sí Sabon Birni, àti pé ẹni orí yóò dilé ni, torí pé ń ṣe lògùn ló ń ké lákọlákọ sító àhàyà pẹ̀lú ètù wọn kọ lọ́lá lójú sọ́mà bí ẹdun àrá, léyìí tó mú kí ọ̀pọ̀ àwọn olùgbé bẹ̀rẹ̀ láti Shinkafi lọ sí Sabon Birni kí wọ́n ti rí bọ̀gbọ́. Ṣé bí iná bá jóni jómọ ẹni tààrà ẹni là kọ́kọ́ gbọ̀n. Abdulsalam Suleiman tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àṣà wípé agbègbè Shinkafi sí Sabon Birni kò yàtọ̀ sí ọ̀run àpáàdì lọ́jọ́ Àlàmísì tí í ṣe ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2024 ní gbogbo àsìkò tí a fi ń kóròyìn jọ. Ó ní ilé jó, àjájìn nígbà tí ètò káràkátà ó dẹnu kọlẹ̀ tí ohun gbogbo sì polúkúrúmuṣu. Ó ní ọlọ́mọ rántí ọmọ rẹ̀. Ó ní Bello Turji yìí akọ́ṣẹ́mọṣẹ́ ajínigbé gbowó pa ni, ìlú mọ̀ọ́ká alákọ̀ọ́rí bàbá jàgùdà ọlọ́kàndín nínú iyọ̀. Iléeṣẹ́ ológun ní Nàìjíríà wọ́n ní wọ́n ṣe é ṣe o kí wọ́n ti fi ọ̀ràn ṣe Bello Turji yìí, ṣùgbọ́n kò tí ì sẹ́nikẹ́ni tó lè fi ìdí rẹ̀ múlẹ̀ bóyá Bello Turji ti kọjá lọ sí ọ̀run àpàpàǹdodo torí pé ipá bolẹ̀ rẹpẹtẹ nínú ìjà àjàkú àjàjàkú akátá náà. Èwo tún lè yí Olódùmarè, ọmọ ènìyàn rèé àbọ̀mọ ẹranko tó gún ní tàbí tọ̀tẹ̀ àbí ti wàhálà ìpọ́njú lèyí ni àbí tọ̀dá owó àwọn olókun. Ẹ wo bí wọ́n ṣe fi àwọn ọmọ ènìyàn tí wọ́n di ènìyàn ní àdìmẹ́rùn mọ́ inú ọkọ̀ nítorí ọ̀wọ́n gógó epo bẹntiróòlù eléyìí tó lọ lọ́wọ́ ní ilẹ̀ Nàìjíríà, nígbà tí ojú àwọn ènìyàn nílẹ̀ Nàìjíríà ó sì rí àtàlátà bàbá àlàrúbá nídìí àti wọ ọkọ̀ lọ sí ibì kan lọ sí ibì kejì, ní pàápàá jùlọ láti ìlú Sókótó wá sí ìlú Èkó. Ojú àwọn arìnrìn-àjò ó rí dẹ̀ǹdẹ̀ wàhálà. Ojú àwọn arìnrìn-àjò láti Sókótó sí ìlú Èkó ti bẹ̀rẹ̀ sí ní rí àtàlátà bàbá àlàrúbá nítorí ọ̀wọ́ngógó epo bẹntiróòlù èyí tó gbalégboko nílẹ̀ Nàìjíríà, léyìí tó sì mú kówó ọkọ̀ láti Sókótó wá sí ìlú Èkó kó gbẹnu sókè kọjá agbára àwọn ọmọ mẹ̀kúnnù tí wọ́n jẹ́ arìnrìn-àjò nílẹ̀ Nàìjíríà, pàtàkì jùlọ àwọn gàǹbàrí tí wọ́n ní lọ́kàn láti wọ ìlú Èkó tẹrùtẹrù. Wàyí o, epo tó wọ́ ọ̀hún ó ti mú kí àwọn ènìyàn kan nílẹ̀ Nàìjíríà kí wọ́n sọ ara wọn di ẹrù tí wọ́n sì ń dì wọ́n mọ́ ẹrù. Bí ẹ̀yin náà bá wò ó, àánú àwọn aráàlú àṣeyín. Ẹ wo bí wọ́n ṣe di àwọn ènìyàn, wọ́n dì wọ́n bígbà tí wọ́n bá di ẹrù, àti pé àwọn èèyàn ń gan wọ́n dì wọ́n mọ́ ẹrù ní ojú gbogbo ló sì rí. Irú ọmọkùnrin wo tún ni Samuel Ani yìí o? Ẹni ọdún 28 ni. Ó fi tìpá tìkúùkù bàǹtàṣá, ó jẹran súnpọ̀ sí ọmọ ọlọ́mọ, ó jẹ́ ìtànná òdòdó ọmọ ọdún 14 lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá nílùú Ṣàgámù nípínlẹ̀ Ògùn ló bá tẹ̀ ẹ́. Wáyé o, ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá kan nílùú Ṣàgámù fojú ẹni afurasí kan léde, èyí Samuel Ani, ẹni tó jẹṣẹ́ ọmọ ọdún 14, tí iléeṣẹ́ ọlọ́pàá sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣeé ṣe kọ́mọbìnrin ọ̀hún kó ti fẹ́ra kù. Gẹ́gẹ́ bí Emmanuel Ani fún alára rẹ̀ ti jẹ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá lásìkò tí iná dilẹ̀ lẹ́yìn asusunjẹ bàbá jákòjákò. Wàyí o, gẹ́gẹ́ bí agbẹ̀rọ̀sọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, abilékọ Ọmọtọ́lá Odùtọ́lá ti ṣe wí, ó ní ọmọbìnrin ọ̀hún ẹni ọdún 14 ni wọ́n ti wà lọ tààràtà báyìí o lọ sí ilé ìwòsàn láti lọ ṣe àyẹ̀wò fún bóyá ẹ̀rù ikú ti sọmọbìnrin ọ̀hún di abara méjì ènìyàn tàbí kò rí bẹ́ẹ̀, àti pé ó tún ṣe pàtàkì gan láti mọ ipò ní pàtó tí ètò ìlera ọmọbìnrin ẹni ọdún 14 náà tó wà. Ṣáájú ni bàbá ọmọdébìnrin léńjeléńje ọ̀hún, ọ̀gbẹ́ni Paul, ti fi ìṣẹ̀lẹ̀ iṣẹ́ ìpa ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá létí lórí bí ẹni afurasí èyí ọ̀gbẹ́ni Emmanuel Hani ti lè ṣe bẹ́ẹ̀ kóná bo ọmọdébìnrin ọmọ ọdún 14 náà lórí bí ó ti ṣe gba àbálẹ̀ ọmọ náà láìṣe wípé ó fẹ́ níṣu lọ́kà tàbí dọ̀bálẹ̀ tọrọ ọmọbìnrin ọ̀hún lọ́dọ̀ àwọn òbí tó bí lọ́mọ. Sí ọjọ́ gbogbo ní tó lè ọjọ́ kan mọ̀ ní tolóhùn, gẹ́gẹ́ bí ròyìn bó ṣe gbé pàkó lẹ́rú kú ọ̀ ní ṣẹ́jú bí ẹ̀ta tó lu pàkúté gàlà létíbà nígbà tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ̀ ẹ́ aago 2 ọ̀sán ọjọ́rú ọ̀sẹ̀ yìí lórí ẹ̀sùn dídá ọmọdébìnrin ọ̀hún dùbúlẹ̀. Òun náà ni àwọn ọmọ ológun orílẹ̀-èdè Ukraine pẹ̀lú ìrànlọ́wọ́ ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ United Kingdom ti gbẹ̀mí lẹ́nu wọn nígbà tí ilẹ̀ Ukraine tó ń ṣe àmúlò àwọn kan ìjagun tó lè rin ọ̀pọ̀lọpọ̀ kìlómítà eléyìí tí ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ United Kingdom fún láti máa fi jagun ọ̀hún. Wàyí o, níbi iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Russia ti ṣe pàdánù àwọn ọmọ ogun tó tó 600,000, 600,000 ó lé àwọn ọmọ ogun ọ̀hún ló mú kí adarí ilẹ̀ Russia kí ó fi ó kọ kú èjì yóò sì ṣọwọ́ sí ilẹ̀ Moscow láti lò ó kó fi lè dojúkọ àwọn ọmọ ogun NATO àti àwọn ọmọ ogun orílẹ̀-èdè Ukraine tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tanná ogun mọ́ra wọn láti ọjọ́ 22 oṣù kejì ọdún 2022 tí ogun alágbára ọ̀hún tó ti gbéra sọ. Gẹ́gẹ́ bí ìròyìn bó ṣe gbé, àwọn àdólóró afarajọ ẹyẹ ọ̀hún tá a mọ̀ sí drone Ló lè rin ọ̀pọ̀lọpọ̀ kìlómítà eléyìí tí ó fẹ́ pèsè fún ilẹ̀ Russia láti máa fi ja ìjà náà. Wàyí o, ìwòye àwọn àwòrò ṣàṣà ní pé bí wọn ò bá tètè kìlọ̀ fún adarí ilẹ̀ North Korea Kim Jong-un, ó ṣeé ṣe o kí ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè àgbáyé. Tó ẹ̀yin ará ilé, ibi náà ni a ti máa dáhùn dúró lórí ètò yín, ètò wa, Kókó inú ìwé ìròyìn fún ti tòní tí ṣe ọjọ́ 15 oṣù kọkànlá ọdún 2024. Olóko olóòtú ètò yìí lọ́jọ́ tòní, Ọlákúnlé Fásùgbà. Ẹ kàn sí ojú òpó ìtàkùn YouTube, ẹ̀yin ẹ sáà ti tẹ̀ ẹ́ sójú YouTube wípé Yorùbá Gidi TV. Níbẹ̀ ni ẹ ó ti rí àǹfààní láti wo àwọn àkálẹ̀ fún wọn tí a ti fi síbẹ̀ fún ìgbádùn ẹ̀yin ènìyàn wa. Orúkọ tèmi ni Anthony Adéwálé Adégbáyé. Bí adùnbíyìn o, káwá dé àlàáfíà. Ẹ ṣé púpọ̀.